Máa kí wa, mo kí wa dáadáa.
Purchase your tracks today.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Inú mi dùn pé ń bẹ́ ń bí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò láṣálẹ́ yìí. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ pẹ̀lú ní dédé àkókò yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Thank you so very much for joining us.
Purchase your tracks today.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kó nílé yìí, bẹ́ẹ̀ ni mo ká àlejò wa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Thank you so very much for joining this program. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Àti tún dé, àti dé.
Simple on the beat.
Ah. Ètò alẹ́ yìí ò tún yàtọ̀ díẹ̀.
Today.
Ẹ mo létò alẹ́ yìí ó tún yàtọ̀ díẹ̀ sẹ́. Ẹ yóò yàtọ̀, yóò yàtọ̀ díẹ̀. Let's share this broadcast. Let us like it and let us please comment.
On the beat.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Purchase your tracks today.
Tó.
Simple on the beat.
Purchase your tracks today.
Welcome to this program tonight.
Simple on the beat.
I'm glad to be here again. Inú mi dùn láti wà ń bí lénìí. Ẹ máa ṣe tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé, mo dúpẹ́.
Purchase your tracks.
Thank you so very much. I'm happy to be here. Mo sì mọ̀ pé inú ẹ̀yin náà dùn láti máa darapọ̀ mọ́ wa. A kú iṣẹ́ látàárọ̀. A kú iṣẹ́, a kú iṣẹ́ látàárọ̀. Àwa tá a sì jọ níṣòwò, àtàjèrè ọjà ni ó máa jẹ́ fún wa o. Àwa oníṣẹ́ ìjọba, ọkọ̀ ọba àtàdá ọba ò mọ̀ ní sáà lẹ́sẹ̀. Àwọn ọmọléèwé, ọgbọ́n ìmọ̀ àtòye èyí tó tayọ, Ọlọ́run ó fìfẹ́ nìkan kan wa o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àwa tá a bá wa ti ń darapọ̀, ẹ dákun, ẹ jẹ́ ká máa pín ètò yìí. Let us share this program. Let us send it to our friends and family. Ètò yìí máa tún yóò tún ràn wá lọ́wọ́. Bí mo ṣe máa ń sọ, yóò tún ràn wá lọ́wọ́ díẹ̀, yóò tàn mọ́lẹ̀ sáwọn kankan sí i.
Simple on the beat.
Ọ̀gbẹ́ni Akíwa, ọ̀gbẹ́ni, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ má bínú, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ọ̀gbẹ́ni Musa, mo kí yín dáadáa. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Thank you so much for joining. Joshua Wale, thank you for joining this program also. Ọ́fíìsà mi nù, ọ̀ṣẹ́, thank you. Ẹ ṣé gan tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Èso ètò alẹ́ yìí, tàbí kí n sọ pé ètò àkókò tá a wà nù rẹ̀ yìí, níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, yóò mọ̀ tún légbá kan, yóò jọ̀rin lọ. Yóò légbá kan, yóò tún jọ̀rin lọ díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ètò wa èyí tá a ṣe kẹ́yìn, Èyí ò yí tá a ṣe ní ọjọ́ Sátidé tó kọjá. Ẹ wò ó, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Apá kejì ètò ọ̀hún rèé o, apá kejì ètò ọ̀hún rèé. Àwa tá a bá gbọ́ apá kìíní lọ́jọ́ yẹn, mo rọ̀ wá ká lọ gbọ́ dáadáa díẹ̀ sí i. Thank you so much for joining us. Thank you.
Purchase your tracks today.
Ah, ẹ dákun, ẹ má bínú.
On the beats.
Òjòjò fẹ́ sara ògùn díẹ̀ ni. Ẹ ṣeun, ẹ má bínú sí mi ọ̀pọ̀. Thank you for joining this program. Àwa tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń darapọ̀ mọ́ wa, ẹ dákun, ẹ jẹ́ ká bá wa pín. Let us share this broadcast.
Today.
A tọrọ àforíjìn lọ́jọ́ Sátọ̀dẹ̀ tó kọjá. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ni la fi sáré mú ètò náà wá sópin díẹ̀. Ẹ má bínú sí wa, ẹ má bínú bó ti wù kó mọ́. We have a technical glitch, so that's the reason why the broadcast was ended the way it was last Saturday. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, ẹ má bínú. Apá kejì á mú wá fún wa lénìí, tí mo sì ní ìgbàgbọ́ àti ìdánilójú pé a ó gbádùn ara wa dé kùnkùndùn, a ó gbádùn ara wa dáadáa lénìí. Bí ò bá ti wá wù kó rí, ibi tẹ́ ẹ̀ ti ń rówó ra dátà yìí, kò mọ̀ ní tán bẹ́ẹ̀ o. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ṣe ń wò wá, ẹ jẹ́ ká mọ̀, ẹ mọ̀ wò wá dáadáa, ká sì mọ̀ fi èròǹgbà tiwa náà ká mọ̀ fi ránṣẹ́ sí wa. Thank you so very much. Thank you for joining this program. Mo kí ẹ̀gbọ́n mi, mo kí ẹ̀gbọ́n mi ọmọ níyì, ọmọ yìí kò ńlá ní sàárẹ̀. Mo kí ọ, ọ̀dẹ̀dẹ̀ ọdún bí aya mi ń kọ́ àtàwọn ọmọ mi. Ẹ kú ìtọ́jú gbogbo wa o, yóò kúkú dáa fún wa. Ayé rọ̀ wá lọ́rùn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ nírọ̀ kókò lágbàlá. Ọ̀dẹ̀dẹ̀ yóò ní tutù, kò ní gbóná mẹ́nì kọ̀ọ̀kan wa o. Yóò mọ tutù mọ́ wa ni. Àkúṣẹ́ látàárọ̀, àkúṣẹ́, àkúṣẹ́, yóò dáa fún gbogbo wa o. Yóò dáa fún wa nínú ilé yìí. Mo kí wa o, mo kí baálé ilé yìí, mo kí ìyáálé ilé yìí pẹ̀lú, mo kí wa, mo kí wa dáadáa. Mo sì kí gbogbo èèyàn nínú ilé yìí. Mo kẹ́yìn ẹ̀gbọ́n mi, mo sì kẹ́yìn ọ̀rẹ́ mi pẹ̀lú. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká share rẹ̀, ẹ jẹ́ ká share rẹ̀ dáadáa. Nínú ṣíṣe yìí, bí èmi ṣe máa ń sọ, orí tẹ̀lé sẹ́mi náà nù.
On the beats.
Àwọn tí ò tí ì mọ̀ pa àti dé, wọ́n á lè mọ̀ pa àti wà ń ta. Ẹ ṣé gan, thank you so much. Bẹ́ẹ̀ ń darapọ̀ mọ́ wa, àdúpẹ́.
Purchase your tracks today.
Gẹ́gẹ́ bá a ṣe fi àkọlé ètò yìí síta, A sọ pé iṣẹ́ níṣẹ́ ń jẹ́.
On the beats.
Àwa tá a bá gbọ́ lọ́jọ́ Sátidé tó kọjá, a sọ pé iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Ohunkóhun tí ò bá wù kéèyàn máa ṣe, níwọ̀n ìgbà tó bá ti ń mówó wọlé, tó sì ń bàṣírí, tó sì ń gbọ́ bùkátà, ẹ dákun, kí ló wá kù mọ́?
Purchase your tracks
Iṣẹ́ náà nù. Àwọn tún wá jẹ́ kó yé wa ní ọjọ́ Sátidé ọ̀hún pé gbogbo iṣẹ́ yìí ò bá wù kẹ́dà máa ṣe, ẹ má mọ̀ já tàbùkù ara wa, ẹ má jẹ́ ká fojú yẹpẹrẹ iṣẹ́ nìkan kan, torí pé ẹni tá a rò pé kò wúlò ń, torí pé àmọ́ tí ì nílò rẹ̀ ni. Tá a bá nílò rẹ̀, a mọ̀ bó ṣe wúlò tó. Ẹ wo bí ẹ̀gún bó ṣe kéré tó, ẹ wo bí abẹ́rẹ́ bó ṣe ṣe tínrínrín tó, tó bá wọ ni la, gbogbo àgọ́ ara sì mọ́. Náà ni pé kò séèyàn kan tó kéré, bẹ́ẹ̀ sì ni kò séèyàn kan tó tóbi jù. Ẹ má jẹ́ ká fojú tẹ̀m̀bẹ̀lú ara wa. Gbogbo iṣẹ́ tá a bá máa ṣe láyé yìí, níwọ̀n ìgbà tó bá ṣe pé iṣẹ́ tó wà lábẹ́ òfin ni, tó jẹ́ iṣẹ́ tọmọlúàbí lè fi yan gàn, ẹ dákun, ẹ má jẹ́ ká tàbùkù ara wa, ẹ má jẹ́ ká fojú kéré ara wa. Ìbá àti wù kó mọ, iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Ǹbá àtàyẹ̀pẹ̀, ǹbá àpọ́nmítà, ǹbá àtàkúta, iṣẹ́ ní iṣẹ́ ń jẹ́. Gbogbo iṣẹ́ ìyá àbá ń ṣe láyé yìí, Èdùmàrè ó mọ̀ fàṣẹ sí o, Èdùmàrè ó mọ̀ bùkún wa o. A ò mọ̀ ní táràkà, a ò mọ̀ ní rágò. Gbogbo iṣẹ́ tá a bá sì ń ṣe, Ọlọ́run mọ̀ fi bùkún sí i fún wa. N tí mò ń sọ náà ni pé gbogbo iṣẹ́ tẹ̀dá ò bá lè máa ṣe láyé yìí, iṣẹ́ níṣẹ́ ń jẹ́ o.
Iṣẹ́ níṣẹ́ ń jẹ́, iṣẹ́ níṣẹ́ ń jẹ́.
Purchase your tracks today.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Tẹ̀yin bá wa ń ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, èmi náà rí ọ̀rẹ́ yín ọ̀hún rèé. Ẹ dákun, ẹ máa bá wa pín ètò yìí. And let us share this program. Ẹ jẹ́ ká pín káàkiri tìlé toko. Tẹ́ bá kíyèsí, ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lé wa, ẹ rí i pé a fi game kan síta, a pè ní fun game on the red background. Fun game on the red background. Oṣooṣù la máa ń play game yìí o. The one for September is out already, and the fun game for September is out already. Ẹ jẹ́ ká lọ play rẹ̀. Ẹ ta ló mọ̀? Àwa Ọlọ́run lè láwa là á jẹ. Ẹnikẹ́ni tó bá sì wá jẹ, àwọn tó bá kọ́kọ́ gba ìdáhùn náà dáadáa, àwọn méjì àkọ́kọ́, wọ́n á fi 20,000, 20,000 lẹ́nu kọ̀ọ̀kan wọn ní àfi sàrà rẹ̀ ní 20,000 lẹ́nu kọ̀ọ̀kan wọn gbà. So ẹ jẹ́ ká lọ sórí péèjì wa, ẹ pè fun game September, ti September ni o. Ẹ̀yin náà fi ìdáhùn yín ránṣẹ́. Wọ́n ń sọ pé wọ́n sọ nípa coin, wọ́n sọ nípa coin, wọ́n ní kí ló miss níbẹ̀. Ẹ̀yin náà lọ fi ìdáhùn yín, ẹ fi ẹ tẹ̀ síbẹ̀, ẹ tẹ̀ sójú ẹ, ẹ tẹ ìdáhùn yín, ẹ tẹ̀ ránṣẹ́. Ta ló mọ̀ bóyá ẹ̀yin lẹ̀ ó jẹ́, bóyá ẹ̀yin lẹ̀ ó jẹ́? Ìyún náà ó tún díbì kan. N tá a bá lè ṣe láti máa fi ràn ara wa lọ́wọ́, n tá a bá sì lè ṣe láti máa fi encourage ara wa, kò sí bó ṣe wù kó kéré mọ́. Ah, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká lọ ta. Let's go and play the game. And game yìí ni, it has a rules. There is a rules for the game. You have to share the game, you have to like the game, you have to follow the poster, then ká wá comment answer wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣe ní tó le rárá. Ìgbà tó bá wù yín, ẹ̀yin lè share rẹ̀, ẹ lè share rẹ̀ lẹ́ẹ̀mẹ́ 100,000. Kò bá ṣiṣẹ́ kan náà lè share rẹ̀, èmi ò kò sí ìbínú bẹ́ẹ̀. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti wá ń share rẹ̀ yìí, àwa ó wà á wò ó. Ẹ lè gba ìdá ìbéèrè o, àmọ́ tẹ́ ẹ bá tẹ̀lé àwọn òfin yìí, a ò ní fún yín o. Èyí tó kọjá, ẹnìkan tiẹ̀ gba ìbéèrè yẹn, òun ló kọ́kọ́ gbà á, ṣùgbọ́n kò tẹ̀lé àwọn òfin. Ah, mo wá wò ó pé ẹnì sì gbà o. Mo tún wá lọ, mo tún lọ tẹ àtẹ̀jíṣẹ́ jáde pé ẹ jẹ́ ká tẹ̀lé òfin o, kí ẹni tó gbà kó lè gbẹ̀bùn. Ah, bóyá ẹni wọn ò rí ni wọn ò mọ̀, ẹni ń miss ẹ̀, kò gbà á, àwọn míì ló padà wá gbà á. Kí tiwa náà mọ̀ bá kó mọ̀ wá rí bẹ́ẹ̀. Bàbá ti ṣepá àti ṣíà rẹ̀ tẹ́lẹ̀, kò sí wàhálà. Bàbá tuntun ṣíà náà, kò sí wàhálà ńbẹ̀. Àwa tá a bá ṣáà ti like, ẹ jẹ́ ká like ẹ̀ dáadáa. Tá a bá wá like ẹ̀ dáadáa, ẹ jẹ́ ká comment nínú eléyìí. Àtúnjẹ́ káwọn èèyàn kó wọlé sí ni, wọn ò ní dí ìjẹ́ wa lọ́wọ́ o. Ẹ jẹ́ ká rántí pé òwò kì í fowó lọ́rùn. Ẹlòmíì ò ní àṣé kí n wá share rẹ̀, kẹlòmíì wá gbà mọ́ mi lọ́wọ́ ni. Àá, ẹ dákun, owó omi tẹ̀dá ó sùn tí ó mú kò mọ̀ ní sàn kọjá ẹ̀dá. Tẹ̀dá ò bá ti dákẹ́, tẹ̀dá ò sì jìnnà sódò, omi tá a bá mu ò ní jẹ́ kò ní sàn kọjá wa. Tó bá ṣe pa wà là ó jẹ́. Àti ẹni tó yẹ kó jẹ́ lẹ́ẹ̀mejì léra wọn, alẹ́ ni tó jẹ́, kò sí ní tó burú bẹ́ẹ̀, àti ẹni tí ò tí ì jẹ́ pàápàá, àsìkò ni ò tí ì tó. And not to take much of our time on this, let's go to the page, let's go and comment our answer, share it, call, like it and follow for more. Thank you so very much. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ dákun, ta ni ìbá àmọ́ lórí àwọn ètò wa yìí náà, ẹ jẹ́ ká mọ̀ share rẹ̀. Bí mo ṣe ń sọ, àwọn nǹkan kan bẹ tá ò mọ̀ tá a mọ̀ fún wa, a sì ń wò wá o. Gbogbo àwa tá à ń wò ètò yìí, à ń rí gbogbo wa o, gbogbo wa là ń rí dáadáa. Ta ni ta ló kò mọ̀ sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ tó lè ṣẹlẹ̀. Ẹ já mọ̀ share rẹ̀, ẹ já mọ̀ share rẹ̀ dáadáa. Yóò dáa fún wa, yóò dáa fún wa. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ́ ò ní rọ, fóònù tẹ́ ẹ fi ń tẹ́ yìí ò ní jábọ́ fọ́, kò ní jábọ́ fọ́ lórí àkókò ìkọ́ o. Ọ̀dà, ẹ ṣé, mi ò tí ì dé. Let's share the broadcast.
Simple on the beats.
Purchase your tracks today.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Mo rí Ọ̀gbẹ́ni Àkànní Olúwaṣẹ́gun, thank you for joining. Mo sì rí bàbá wa Ọláríwájú náà. Thank you for joining this program. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, thank you so much. Ẹ títẹ̀ fi ń gbọ́ wa yóò mọ̀ nídìí. Ẹ má jẹ́ ká bòpò lọ́lé olóró rárá. N tá à ń sọ náà ni pé iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi yìí, ẹ dákun, irúṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Ẹ jẹ́ ká ti bẹ̀ ń bẹ̀rẹ̀. Irúṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Ẹ rí i pé lọ́jọ́ Sátidé tá à ń sọ̀rọ̀ yìí, that's on Saturday, à ń sọ̀rọ̀ nípa ìyá alákàrà kan nínú ìlú wa. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ ètò náà, ìyá alákàrà yìí là ń sọ̀rọ̀ nípa rẹ̀ kó tó di pé n tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Àmọ́ lásàálẹ̀ yìí, á tẹnu ètò náà, á tẹnu rẹ̀ bodò, á mú wá sópin lásàálẹ̀ yìí. Kì í ṣe ìtàn kan náà tó ṣe àkànfẹ́ ká mú àwọn kankan bẹ̀ ni pé àwọn iṣẹ́ kan bẹ̀ tó ṣe pé àfojú tẹ́ńbẹ́lú. Àwọn iṣẹ́ yìí sì ní àmọ́ wọ́n ń sọ wá dọlọ́rọ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a kà kún, àwọn iṣẹ́ yìí làwọn òbí wa ṣe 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 tán fi tọ́ wa débi tá a wà lónìí. Àwa wá ń fojú tẹ́ńbẹ́lú rẹ̀. Ẹ á rí i pé ó kù díẹ̀ káàtó. Ẹ rí i pé ó kù díẹ̀ káàtó. Iṣẹ́ táwọn òbí wa ṣe yìí tán fi tọ́jú wa débi tá a wà dé lónìí, iṣẹ́ yìí la wá yàn ní pọ̀ sí, iṣẹ́ yìí la wá gbójú àgàn sí. Ẹ wò ó, lásàálẹ̀ yìí, abàdé kùnkùn dùn, abàdé kùnkùn dùn.
Purchase your tracks today.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ jẹ́ ká máa fètò yín ránṣẹ́, ẹ jẹ́ ká máa share rẹ̀. Send it to every platform you are, send it to everybody. It's a Yoruba program, but a mọ̀ ṣe bónú ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. Ẹ kú mọ̀ pé mi ò gbé bò ó. Ó dá, ó dá, ẹ jẹ́ ká fìbò lẹ̀ fẹ́lẹ́ bò ó. Ó dá. À ń sọ nípa iṣẹ́, gbogbo iṣẹ́ tí ò bá wù ká máa ṣe, ẹ ṣe ká máa gbàdúrà pé k'Ọlọ́run fàlùbáríkà sí. Àti rẹ́ni tó pọnmi tàrí tó ṣọ́ọ̀tì, wọ́n sì ní ẹnìkan pọnmi tà kó ṣọ́ọ̀tì rí. Àti rẹ́ni tó tomi tó ṣọ́ọ̀tì, a sì ti rẹ́ni tó ṣe pé ó kàn ń ta wóróbo ni. Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀, Ọlọ́run sì fàlùbáríkà sí. Láti inú wóróbo méjì, mẹ́ta, mẹ́rin, ó mọ̀ dípò gba ṣọ́ọ̀bù. Lẹ́yìn tó gba ṣọ́ọ̀bù tán kọ́, ó mọ̀ gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀, ó mọ̀ dípò di ńlá mọ́ ọ lọ́wọ́. Àwọn nǹkan yìí ló yẹ ká mọ̀ pàkíyèsí ara wa sí pé kò sí ní tẹ̀dá lè máa ṣe láyé yìí, kò sí ní tẹ̀dá lè máa ṣe láyé yìí níwọ̀n ìgbà tá a bá ti tẹra mọ́, tá a sì fọkàn kan sí, tá a sì kún fàdúrà, yóò mọ̀ gbé wa débi ọlá, yóò mọ̀ gbé wa débi gíga. Ẹ dákun, ìwọ general manager, GM ní ọ, wọ́n mọ̀ fojú di GM tó wà ń sàlẹ̀, gate man. Ẹ ṣe pé GM méjì ló wà nílé iṣẹ́, gate man kan, general manager kan. Nígbà tí general manager bá ti wá ń fojú di gate man pé kò já mọ́ kankan, àjẹpọ̀ ni ó mọ̀ sílẹ̀kùn fúnra rẹ̀. Ẹ pàtẹ àtúnṣọ náà ní ìjọ níjẹ tàbí jẹrin kọ́hún, ìjọ Sátidé, pé ọjọ́ tí dókítà bá ti fojú di àwọn tí ń tọ́jú ilé ìwòsàn, àwọn tí ń fọlẹ̀, tí ń gbálẹ̀ ni, ọjọ́ òní ilé ìwòsàn náà ó mọ̀ ọ̀rùn sí i. Yóò túmọ̀ sí pé gbogbo wa pátápátá, gbogbo wa bó ti wù ká mọ̀, gbogbo iṣẹ́ táwa lè ká ṣe láyé yìí, a nílò ara wa. Bí ìwọ ṣe nílò dókítà, bẹ́ẹ̀ ni dókítà náà nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wá jẹ́ kí n tẹnu ìtàn tí ń sọ bọ̀ nípa ìyá alákàrà ìlú wa. Ẹ jẹ́ kí n bá débì kan lásàlẹ̀ yìí, àbí ní àkókò tẹ̀ ń gbọ́ mi yìí. Ìyá alákàrà tí ń sọ yìí, ẹ mọ́ gbàgbé pé mo ló lọ́mọ mẹ́ta o. Ó ti rán wọn lọ léèwé, èyí tó rán lọ pólì, èyí tó rán lọ yunifásitì, wọ́n wà nù wọn. Àwọn ọmọ yìí sì ṣe dáadáa, wọ́n ṣe é fi yangàn. Wọ́n parí iléèwé wọn, wọ́n sì lọ sìnrú ìlú. Èyí tó lọlẹ̀ Haúsá lọlẹ̀ Haúsá, tẹ̀ bá gbàgbé mo wí bẹ́ẹ̀. Èyí tó lọlẹ̀ Yíbò náà ó mọ̀ lọ o. Èyí tí ó sì dúnlẹ̀ Yorùbá náà tó sáfù, ó kúkú dúnlẹ̀ Yorùbá, ó sáfù. Gbogbo wọn náà sìnrú ìlú, wọ́n sì ṣe dáadáa. Ẹ ṣé, mo kí admin mi tó mòye, Ọmọlára. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Thank you so very much. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ọmọlára nù. Ẹ dákun, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa comment, ẹ bá wa like ẹ. Tẹ bá ti rẹ́ni tí ń sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Please help us to share this program. Ẹ bá wa pín káàkiri, ẹ pín, ẹ pín káàkiri. Ẹ dákun, ẹ lè ṣẹlòmíì lóore, torí pé lòmíì wọ́n pẹ̀ gan ṣẹ́ rẹ̀, torí pé lòmíì wọ́n fojú tẹ́ńbẹ́lú ẹ̀ lẹ́nu iṣẹ́, ó mọ̀ fẹ́ para rẹ̀, ó mọ̀ ń ronú.
Irú ètò yìí tẹ́rẹ̀ tí ẹni bẹ́ẹ̀ bá wa gbọ́, ẹ mọ̀ pé yóò ṣe láǹfààní. Ẹlòmíì ó ní èròǹgbà tó dáa, ṣùgbọ́n gbà tí ò tí ì ságbà fún láti débẹ̀, èyí tọwọ́ rẹ̀ bá ló kọ́kọ́ ń ṣe náà. Àwọn èèyàn wá ń fojú yẹpẹrẹ rẹ̀, àwọn èèyàn ń fẹnu ṣátà rẹ̀, ń sọ̀rọ̀ àbùkù sí nítorí iṣẹ́ tí ń ṣe. Ẹ jẹ́ ká wò ó, irú ẹni bẹ́ẹ̀ ìrònú wá dé bá ìrònú sórí àgbà rẹ̀ kodò. Ṣé ẹ fẹ́ kó para rẹ̀ ni? Iṣẹ́ tí sì ń ṣe yìí ẹ mọ̀ lè ṣe. Iṣẹ́ tí mò ń ṣe yìí ẹ̀yin ò mọ̀ lè ṣe. Àǹfààní kan sì ń bẹ tá à ń jẹ lára rẹ̀. Kí ló wá dé tó ṣe pé àwùjọ wa a ò lè tún ṣe lónìí? Ẹ jẹ́ ẹ yé fojú tẹ́ńbẹ́lú iṣẹ́ oníṣẹ́, ẹ yé fojú tẹ́ńbẹ́lú ara wa. Ó dà, ó dà, ó dà, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àwọn ọmọ ìyá alákàrà yìí, gbogbo wọn parí iléèwé wọn. Nígbà tán parí, wọ́n sì padà wálé. Nígbà tó ọ̀pọ̀lọpọ̀ wọn délé, ìyá alákàrà ṣe mọ̀ pé ara ò gbé pé nìyá fi bẹ̀rẹ̀. Ìyá ti ń dàgbà, àgbà ti ń dé. Ìyá ò lè jòkó pẹ́ títí mọ́. Ó níwọ̀nba tí ìyá lè ṣe mọ́. Bàtà àwọn ọmọ yìí dé, ìyá yìí ò tí ì kó gbá àkàrà ńlẹ̀ o, ní sì ń tàkàrà níwọ̀nba bágbára rẹ̀ ṣe mọ́. Ṣe wá rà àwọn ọmọ rẹ̀ nígbà tán dé, kódà ìyá tún fi lé pọntí, ó tún fọ̀nà roka fún gbogbo wọn. Kódà ó tún pe gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, gbogbo àwọn aládùúgbò náà tún bá a jó. Ọmọ bá yá yìí ọ̀pá àwọn ọmọ rẹ̀, ọmọ parí iléèwé, wọ́n bá ìyá yìí ò dáadáa. Inú ìyá yìí sì dùn, ó wọṣọ, ó gún régé, ó ṣe, ó fa àwọn ọmọ rẹ̀, ó fi wọ́n yangàn. Àwọn èèyàn ládùúgbò wọn ní ẹ mọ̀ kódà wọ́n kì í yá òun kú sẹ́ dáadáa. Wọ́n ní wàhálà rẹ̀ ò já sásán nínú ọ̀pá, nínú ọ̀fun. Ṣe bóun lọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà sí? Àwọn ọmọ ìyá yìí mọ̀ dàgbà tó. Lẹ́yìn ayẹyẹ, ìyá ẹ̀gbọ́n ló kọ́kọ́ gbé báàgì. Ó ní, "Ìyá, Èkó yá." Ìyá ní, "Èkó bò ó? Ìwọ tí ẹ tó tún jóbìn ẹ, mo rò pé ọ mójútó ṣọ́ọ̀bù yìí díẹ̀ ní kó tó di pọ̀ lọ. Káti ẹ̀jọ́ máa dín àkàrà yìí, bó ṣe méní bó ṣe méjì. Sọ mọ̀ pé àwọn ọmọ iléèwé wọ́n ti pọ̀ dáadáa nínú ìlú wa nísìn. Àwọn oníṣẹ́ ìjọba wọ́n ti pọ̀ sí dáadáa. Wọ́n tiẹ̀ tún dá àwọn iléèwé kéékèèké kan lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn èèyàn ti pọ̀ lágboolé wa, wọ́n ti pọ̀ ládùúgbò wa dáadáa. Àkàrà yìí sì ń yá dáadáa." Ó ní, "Ẹ wo mọ́mì, ẹ jẹ́ kí n lọ sékòó. Ọ̀rẹ́ mi kan tá a jọ parí ń bẹ lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé kó lọ kí n lè ṣiṣẹ́ ajé." Tó ìyá bá ló dáa, ó dáa, mọ́ lọ, Ọlọ́run sìn ọ́. Ó gbé báàgì rẹ̀, ó gbé kó lọ o, ó gbé kó lọ. Ṣe rí èyí ọmọ kejì, òun náà òun tiẹ̀ tó ń dúró díẹ̀, ó dúró tì ìyá díẹ̀, àmọ́ gbogbo wọn kì í mọ́ fọ̀rọ̀ gùn, gbogbo wọn kò ń lù wá o, wọn kò ń lù wá, wọn gbà ló ńlá lọ, wọn wá sí ajé lọ, wọn wá sí ajé lọ. Ìyá yìí, ọkàn rẹ̀ bàjẹ́ díẹ̀ pé tóun ti ẹ̀rù pa ọmọ yìí ó tún ràn án lọ́wọ́ nígbà tán dé. Ní tó ó dà sọ wà ní kámọ̀ wá sí ajé lọ ni, ṣe bọ́n fẹ́ gbìyànjú náà ni. Ó dà, ìyá mọ́kàn kún bẹ́ẹ̀. Ìkànnù àbúrò ìyá yìí tó ṣe pé ọmọ rẹ̀ wà níléèwé girama ló wá wò ó pé sọ mọ́ wá wọ ẹ̀gbọ́n ràn báyìí ni, àgbà ti ń dé. Ó dà, lágbájá, mọ́ lọ́dọ̀ ìyá rẹ̀ àgbà, lọ́mọ bá wọn ọba ti darí iléèwé tàbí kó tó lọ ọjọ́ tó bá sì lọ léèwé, lọ́mọ ràn wọ́n lọ́wọ́. Gbà tó ṣe pé alẹ́ náà kúkú nìyá ń dín àkàrà, bí ṣe ń dín kà ní dín dùndú, ń dín su. Àwọn tó bá ti lọ látàárọ̀, wọn á ya ṣọ́ọ̀bù ìyá yìí, wọn á bá ra, wọn á lọ jẹ́ ńlé. Ọmọ yìí gbọ́rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu, ó gbọ́dọ̀ yá àgbà lọ. Ó dúró lọ́dọ̀ ìyá àgbà, ó ń bá wọn dín kàrà, ó ń bá wọn dín su, ó sì ń bá wọn ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. Ọmọ tí mò ń sọ yìí, nígbà tó yá, ó parí iléèwé girama. Wọ́n sì ti gbé iléèwé kékeré kan náà wá sínú ìlú wa, iléèwé gíga kan. Wọ́n ti gbé ẹ̀ka rẹ̀ kan wá sínú ìlú wa. Gbà tí ó fi parí tiẹ̀, òun bá ní àbúdá, òun kúkú máa lọ iléèwé yìí, òun máa lọ iléèwé yìí. Tó ó dà, ìyá sì tún ṣàgbára rẹ̀ pẹ̀lú tó náà fi ràn ìyá lọ́wọ́. Ìyá tún fi sí iléèwé, òun náà gba iléèwé lọ. Tó bá ti wá lọ iléèwé, tó bá ti lọ láàárọ̀, yóò dé lálẹ́. Gbà míì tó bá ṣe pọ̀ sán ní iṣẹ́ rẹ̀, yóò bá ìyá dín kàrà láàárọ̀ kó tó máa lọ iléèwé. Ó wá rò lọ́jọ́ kan ní, "Ìyá mi, ẹ dákun, mo mọ̀ fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Nílé ìwé wa, tẹ́ ẹ bá ti níbi ẹnu géètì iléèwé wa, àwọn ọmọ iléèwé pọ̀ ń bẹ̀ dáadáa tó ń gbé bẹ̀.
Òun wá rò pé tóun bá ní ìsọ̀ kékeré kan tó ń dín àkàrà, bóyá lọ́wọ́ ọ̀sán alẹ́ ni, pé òun rò pé yóò tún dáa tó, torí ọ̀pọ̀lọpọ̀ wọn yìí lè dáná, wọ́n á ti lọ sí yàrá akẹ́kọ̀ọ́, yóò ti rẹ̀ wọ́n. Ìyá ẹ̀ ní n tó dáa ni, kò sí ní tó burú mẹ́. Ìyá bá yàpẹ́ fún ẹ mọ̀ tó ń pè lápẹ́ nǹkan fi ń dín kàrà. Ìyá bá yà fún pé ó dà ngbà eléyìí rèé, ó sì kó nǹkan méjì lé lọ́wọ́. Ọmọ bá gba iléèwé rẹ̀ lọ. Ó ń dín kàrà lálẹ́ o, ó ń dín díẹ̀díẹ̀, eré ni àwàdà ni, àǹtí alákàrà, ọmọléèwé alákàrà, ọ̀gá iléèwé odò yóò rà ń bẹ̀, àwọn ọmọléèwé odò yóò rà ń bẹ̀, àwọn tí ń gbé àgbègbè ibẹ̀ náà wọ́n á rà ń bẹ̀. Ló bá di pé díẹ̀ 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 díẹ̀, ah, ọmọ yìí ó máa ń gbọ́ rẹ̀ jígẹ. N tó yà yá lẹ́nu jù ni pé ọmọ yìí ò béèrè iléèwé mọ́, owó iléèwé lọ́wọ́ ìyá mọ́, òun ní sanwó iléèwé ara rẹ̀, torí pé ó ń mójútó àkàrà yìí dáadáa. Nígbà tó yá, ó di pé tó bá ní kíláàsì láti lọ, yóò ránṣẹ́ pé àwọn àbúrò rẹ̀, ẹ̀ rántí pé òun náà lábúrò, àwọn àbúrò rẹ̀ ó wà, wọ́n á ràn án lọ́wọ́. Bó ṣe ń ṣe díẹ̀ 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 ni. Nígbà tó rí i pé àwọn èèyàn ń pọ̀ lọ́pọ̀lọpọ̀, ó tún súnmọ́wọ́ sàlẹ̀ díẹ̀, ó tún sí ànádá ṣọ́ọ̀bù, ó sì mí, ó sì síbẹ̀, ó fi àbúrò rẹ̀ kan, ó fi yòǹ síbẹ̀ kó mọ bóun tàkàrà. Bí yòǹ bá ti lọ léèwé girama tó dé, yóò dé sọ́dọ̀ rẹ̀, òun náà ń bá a tàkàrà. Jọ tán bá lọ lé ní wíkẹ́ndì tàbí tán bá gbọ́ludé, yán lè bá ìyá àgbà, yán ràn ìyá àgbà lọ́wọ́. Tó nígbà tó di pé ní tere èjì tere, ah, ṣọ́ọ̀bù ọmọ yìí máa ń gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀. Ah, ó bá ní ó dà gbàtọ̀rọ̀ ti rí báyìí, kí ló ń ṣe? Bàtà fi bojú wò, ọdún 3, ọdún 4 pé ó ti parí ẹ̀kọ́ rẹ̀. Kó tó wá parí ẹ̀kọ́ yìí, ó ti fi ọgbọ́n ọmọléèwé rẹ̀, ó fi ṣe ibi títí ń tàkàrà, ó ṣe dáadáa. Ẹ má ṣe ń jẹ àkàrà, wọ́n mú nǹkan ẹlẹ́rìn dòdò, wọ́n mú tẹ̀lé, tó bá yẹ pé tó bá da alẹ́ báyìí, gbogbo ọmọléèwé ó pè sọ́dọ̀ rẹ̀ bíbá ni. Ọmọ yìí ń tà ó pọ̀, ń tà dáadáa. Gbà tí ó fi parí iléèwé rẹ̀, tó lọ sìnrìn ìlú, ó fa àwọn àbúrò rẹ̀, ó fi wọ́n síbẹ̀, ó tiẹ̀ tún gba àwọn nǹkan tó ṣe pé wọ́n ń bá a dín àkàrà yìí. Ẹ dákun, ẹ wo, ẹ ṣe àbúrókàsì, ẹ ṣe àrẹ, ẹ ṣe àrẹ, ẹ dákun. N tá à ń sọ ni pé iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Àwọn iṣẹ́ táwa ń fojú tẹ́ńbẹ́lú, iṣẹ́ mọ̀ ni. Àwọn òbí wa mọ̀ sí ọmọ fi tọ́ wa. Àwọn òbí wa mọ̀ sí àwọn iṣẹ́ yìí. Ojú ò mọ̀ ro wọ́n, wọn mọ̀ tijú, wọ́n mọ̀ fi tọ́jú wa. Àwa wá dàgbà tán, àwọn àǹtí ò sọnù kiri. Ó dà, ń bọ̀, wọn ò tí ì dé. Ah, Anis Communication, mo rí yín. Thank you, ọ̀rẹ́ mi àtàtà. Anis Communication nù, gbogbo nǹkan tẹ́ bá ń sọ nípa okòòwò, ọ̀gá mi nù, ọ̀gá mi nù, ah, ọ̀gá mi nù, Anis Communication. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa okòòwò, ẹ dákun, ẹ kàn sí wọn. Ah, ọ̀rẹ́ mi àtàtà ni, ọ̀rẹ́ mi àtàtà ni. Èkó ló wà, Èkó ló wà. Ọlọ́run sì gbà fún, Ọlọ́run gbà fún dáadáa. Ìwọ tó o bá ń rò pé, ah, bó la ṣe wá ṣe, bó la ṣe sanwó ọmọléèwé yìí, tá a bá tiẹ̀ dàgbà tán, bó la ṣe ṣe, ẹ pè Anis, Anis Communication Group of Company ni ẹ pè, yóò là yín lọ́yẹ̀ dáadáa. Àwọn owó kan bẹ tá a ti ẹ̀ka kún, àwọn owó tá a fi ń jẹ̀kọ, owó tá a fi ń jàkàrà, tá a bá ń fi pamọ́ díẹ̀díẹ̀, àwọn owó yìí mọ̀ lè di ńláńlá lọ́jọ́ ọ̀la, tó ṣe pé gbàtọ́ ọmọ ó bá fi dàgbà báyìí, àti sanwó iléèwé rẹ̀ kò ní lè mọ́ bó ti wù kó mọ́. Ẹ pè Anis Communication, àwọn náà ń wètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí lórí Facebook. Ẹ kàn táìpù Anis Animọ́sàún, Isiaka Animọ́sàún. Tẹ́ ẹ bá ti táìpù lórí Facebook, gbogbo tẹ́ ẹ bá fẹ́ béèrè, wọ́n dá yín lóhùn, wọ́n dá yín lóhùn. Ẹ jẹ́ kí n mẹ́nu kó ń bẹ̀ ná, ẹ jẹ́ mẹ́nu kó ń bẹ̀ ọ́, ẹ jẹ́ mẹ́nu kó ń bẹ̀. Iye ọmọ tí mò ń sọ yìí, ó mọ̀ lọ sùn rúùlù, ó lọ sùn rúùlù dáadáa, torí pé ó mọ̀wé, ó sì mọ ọ̀nà rẹ̀ dáadáa láti tọ̀. Gbàtí sì ń lọ, ó fi àbúrò rẹ̀, àwọn bíi méjì tó gbà, ó fi wọ́n sí ṣọ́ọ̀bù rẹ̀ bíi méjì. Ṣọ́ọ̀bù rẹ̀ ti di bíi méjì. Kódà ó ti sọ fún ìyá àgbà kí ìyá àgbà má sí wàhálà mọ́. Ó ti lówó tó ń fún ìyá àgbà, yóò ra oúnjẹ sílé, ó ń tọ́jú ìyá àgbà dáadáa, ó ń tọ́jú ìyá àgbà dáadáa. Gbàtọ́ ọmọ yìí, gbàtọ́ wá parí sáfìsì tó délé padà, ó délé padà, inú ìyá àgbà dùn bó ṣe rí. Bó ṣe dé, ó tún kò sí ṣọ́ọ̀bù rẹ̀. Ó wá rò ó pé nígbà tí ìyá àgbà ò ti lágbára láti dín àkàrà mọ́ yìí, tó ń ti ní kán mọ́ dín mọ́, ṣọ́ọ̀bù tí ìyá àgbà ń lò, ó tún ṣe dáadáa, ó tún ṣe dáadáa. Ibẹ̀ ló ń wá jókòó sí, ibẹ̀ ló jókòó sí. Ó fún àwọn èèyàn sí ti ilé ìwé kan mọ́ mójútó méjì òun. Ó wá jókòó Sí ti ìyá nílé, ó tọ́jú rẹ̀ dáadáa. Ó wá ń dín àkàrà yìí, ó fi packaging kún. Ẹ mọ̀ tó ń pè ní packaging, torí pé òun tó kàwé díẹ̀, ó fọgbọ́n ọmọléèwé tiẹ̀, ó tún fi gbé e. Àwọn èèyàn wá ń ràkàrà. Ó wá di pé ẹni tí ò bá lè wá, yóò bá a dì sínú ọ̀rá, yóò send ẹ̀ sílé fún wọn. Àwọn tí ò bá lè wá, bóyá ń kánjú ni, yóò ti bá wọn gbé kalẹ̀. Ẹlòmíì ò ní fẹ́ bọ́nú mọ́tò rẹ̀, yóò ti bá wọn dì í, yóò gbé ránṣẹ́ sí wọn. Bọ́mọ yẹn ṣe ń ṣeré o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó mọ̀ ra mọ́tò. Bẹ́ẹ̀ ni, ó ra mọ́tò, ó ra mọ́tò tí fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ah, ẹ wò ó, gbóná àwọn èèyàn ń dùn sọmọ yìí, inú ìyá tiẹ̀ gangan ń dùn. Ojoojúmọ́ náà sì ń kí ìyá àgbà pé ìyá àgbà mọ̀ ṣeun tó yà pẹ́ fọmọ yìí. Ó ra mọ́tò díẹ̀díẹ̀. Nígbà tí ó fi tó bí ọdún 3 sí 4, ó mọ́kọ̀ wálé. Ó mọ́kọ̀ wálé o. In fact, mi ò ní parọ́ tàn yín, ọkọ rẹ̀ tí mò ń sọ yìí, àjọlọ́léèwé kan náà ni. Àmọ́ òun ìsọmọ ìlú wa, kì í sọmọ ìlú wa, aráàlú bòmí lòun ti wá, àmọ́ jọ lọ léèwé ìlú wa ni. Aláwọn ṣèyàwó, ìyàwó wọn mọ̀ dùn mọ̀ lárinrin, ìyàwó wọn dùn dáadáa, ó sì lárinrin. Kódà n ò ní tàn yín. Ẹ wo, ẹ ń tẹ́tí ọ̀pọ̀, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín dáadáa. Share this broadcast. N tá à ń sọ yìí, ẹ rò pé bóyá ọ̀rọ̀ lásán ni. Ẹ wo, ẹ jẹ́ ká tẹnu rẹ̀ débì kan, ẹ jẹ́ ká fẹnu rẹ̀ gúnlẹ̀. Ah, mo kí ìyá mi o, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ìyá mi, Mrs. Awólẹ́yẹ, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ọ̀dẹ̀ òdùn bí ẹ̀kẹ́, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi, yóò dáa fún yín ọ̀pọ̀. Ẹ ṣé o, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Etí tẹ̀ fi ń gbọ́ wa yóò kúkú ní di. Ẹ ó pẹ́ fún wa o, ẹ ó sì dàgbà, ẹ ó dògbó, a ó mọ̀ rí yín bá o. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Please share this broadcast, share it please. Ìyá tí mo wá ń sọ nípa rẹ̀ yìí, ó mọ̀ ṣèyàwó fọmọ. Kódà àwọn ẹ̀gbọ́n rẹ̀ tán wà nílùú Èkó, wọ́n wálé, wọ́n wálé, wọ́n wálé dáadáa, wọ́n wá ṣèyàwó. Ìyàwó ọmọ yìí dùn, ó sì lárinrin. Ẹ má gbàgbé pé ó ti ra mọ́tò. Kódà ọkọ rẹ̀ gangan fúnra rẹ̀, òun gan ti ní mọ́tò tí fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, tó sì pé ọmọ yìí nàná jọ ran ara wọn lọ́wọ́. Àti ẹ̀ tún gbọ́ pé kódà ti kọ́lé, wọ́n ti kọ́lé sí ìlú tí wọ́n fẹ́ máa gbé. Wọ́n ti kọ́lé síbẹ̀. Ó sì ń kọ́ kan náà sínú ìlú wa. Ó ń kọ́ kan sínú ìlú wa torí ó sọ pé òun fẹ́ kí ìyá àgbà kan kúrò níbi tán ń gbé, pé òun fẹ́ kí ìyá àgbà kó máa gbé ibi tó ń ṣẹ̀ṣẹ̀ kọ́ òun. Àmọ́ torí pé ó fẹ́ ṣèyàwó, ó ní láti dá àwọn lè ń dúná, ó dá tìlú wa dúró. Wọ́n ṣèyàwó, ìyàwó mọ̀ dùn lárinrin. Àwọn ẹ̀gbọ́n rẹ̀, ọmọ wa, wọ́n wá, wọ́n wá. Nígbà tán wá dé, lẹ́yìn wọ́n ṣèyàwó tán, ó dùn ún lárinrin, eré gbèrègbè, oníkálukú wa lọ tán. Ìyá àgbà wa pa àwọn ọmọ rẹ̀. Ó ní, ìwọ, gbàwo lọ́ọ́ wá ṣèyàwó? Àbúrò ẹ̀ mọ̀ ló ṣèyàwó lónìí, gbàwo lọ́ọ́ ṣèyàwó tiẹ̀? Iṣẹ́ kílẹ̀ tiẹ̀ ń ṣe gan lẹ́kọ̀ọ́? Ẹ ti lọ́n sì ti ń lọ bí ọdún 4 sí 5, n ò mọ̀ gbúròó yín rárá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Gbogbo wọn dorí kodò torí pé ipò tán bá àbúrò wọn yìí, ó yà wọ́n lẹ́nu ọ̀pọ̀. Wọ́n wá dorí kodò pé, ìyá, ọ̀rọ̀ yìí mọ̀ sápá kan jàmọ́, pé ìlú Èkó táwọn wà yìí, báwọn mọ̀ ṣe ń pa làwọn náà, àwọn ò tiẹ̀ ríṣẹ́ kan ní pàtó. Ìyá ní, ẹ̀ ríṣẹ́ ń pàtó bò ó? Mo rò pé ọ̀rẹ́ yín ti bá yín wáṣẹ́ kalẹ̀ ni. Iṣẹ́ ìjọba gan ò sí mọ́. Kódà ibi táwọn ti ń ṣiṣẹ́, gbogbo owó táwọn pa, àwọn fi ń wọkọ̀ ni. Táwọn bá ti sanwó ilé báyìí, kò sówó kankan lọ́wọ́ mọ́. Ìyá àgbà ní, ẹ sì wá sọra yín nù, ẹ sì wá síra yín báyìí. Ẹ wà àbúrò yín, ṣe bá kàrà tẹ̀ ń dín náà ni. Ẹ mọ́ gbàgbé àkàrà tí mo fi rán yín lọ léèwé. Ọ̀gẹ̀dẹ̀ mi yín wá wo kòkó yìí tán, ẹ wá sọ mí digi burúkú, ẹ fi mí lẹ̀ sábúlé ẹgbẹ́ kó lọ. Ẹ ń rìnrìn bòró kiri, ntí ò sọnù lẹ̀ ń wá kiri. Ìníkẹ́mọ́ lẹ́kọ̀ọ́, tó bá ṣe pé ẹ ríṣẹ́ gidi lẹ́kọ̀ọ́, kò sí ní tó burú mbẹ̀. Bẹ́ẹ̀ sì ríṣẹ́ gidi ń bàdàn, kò sí ní tí ń fi yín ṣe lé. Àmọ́ àdùnmọ́ mi ni pé kí n rí yín kẹ́ máa dùn wò. Ẹ wá wà àbúrò yín. Àkàrà tẹ́ ẹ ní ẹ̀yin ò lè dín yìí, òun làbúrò yín mọ̀ díndín ló fi kọ́lé, ó mọ̀ fi ṣèyàwó fúnra rẹ̀, ó mọ̀ ní mọ́tò tí fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, ọkọ tiẹ̀ náà mọ̀ ní mọ́tò. Àbí ṣebí ní tá a mọ̀ ń rò náà nù pé ní bá ti ṣiṣẹ́ tó ra mọ́tò tó kọ́lé, kí ló tún kù mọ́? Àlùbáríkà nù.
Kí làwọn ń wá kiri? Ọ̀rọ̀ yìí sórí àgbà àwọn ọmọ yìí kodò, wọ́n rò rò rò, àmọ́ tó kí làwa fẹ́ ṣe? Ṣé gbogbo ọdún tán ti sọnù yìí sọ lè rí i padà mọ́ bí? N tí mo fẹ́ fàyọ fún wa náà ni pé àwọn iṣẹ́ táwa fojú tẹ́ńbẹ́lú, kí ló dé tí táwa ò lè wá túnrú iṣẹ́ náà ṣe? Iṣẹ́ táwọn ìyá wa ṣe ṣe ṣe, iṣẹ́ táwọn bàbá wa ṣe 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 tán fi tọ́ wa, kí ló dé táwa ń fojú tẹ́ńbẹ́lú rẹ̀? Kí ló dé tá a lè lo ọgbọ́n ọ̀pá àti kàwé, ọgbọ́n ọ̀làjú tá a láàánú òun, kí ló dé tá a lè lò ó ká fi túnṣe àwọn òbí wa yìí ṣe? Kí ló dé tá a lè fi túnṣe àwọn òbí wa ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa alájàpá ni wọ́n. Nígbà tán sì ń ṣiṣẹ́ yìí tẹ́gun wọn lè dáadáa, wọ́n mọ̀ ń rí sínú rẹ̀. Kí ló dé tá a wá lè kún wọn lọ́wọ́, ká bá wọn fi ọ̀làjú ká fi bọ́? Ọ̀pọ̀lọpọ̀ òbí ẹlòmíràn télọ̀ ni, ń sì ń ríṣẹ́ gbà dáadáa, ṣùgbọ́n àwọn ọmọ rí ní rí pé kí làwọn fẹ́ fi télọ̀ ṣe, iléèwé làwọn ó lọ. Àní ẹ̀ mọ̀ lọ léèwé, àmọ́ tẹ́ ẹ bá dé, ẹ fojú ṣiṣẹ́ yìí. Táwọn òbí yìí ò bá sí mọ́, wọ́n ti fi tẹ́ ẹ mọ̀ jẹ́lẹ̀, wọ́n ti fi lé yín lọ́wọ́. Ẹ mọ́ gbàgbé o, sàtífíkìtì tá a bá gbà nílé ìwé, ẹlòmíì ò mọ̀ lè lò ó, ọmọ wa ò mọ̀ lè jogún rẹ̀. Àmọ́ àwọn òbí wa tó ní sí ọwọ́ yìí, iṣẹ́ yìí ọmọ lè fi lọ́mọ lọ́wọ́, ọmọ lè fi lé wa lọ́wọ́. Ìyàtọ̀ tó wà láàrin iṣẹ́ nù àti òwò, ǹdẹ̀ǹtẹ̀ bá rántí àti sọ sẹ́yìn, iṣẹ́ àti òwò ṣíṣe. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, àmọ́ ṣe náà ni a sì máa jẹ́. Òwò rí ọmọ aláṣẹ là, ẹni bá mọ̀nà òwò òun ló mọ ibi tó wà, ẹni bá mọ̀nà òwò òun ló mà sí rí ọ̀rọ̀. Gbogbo ṣẹ́kíṣẹ́ láyé yìí ṣẹ́, ẹ mọ̀jà fojú tẹ́ńbẹ́lú rẹ̀. Ẹ sì má jẹ́ ká rò pé iṣẹ́ kan là lè ṣe. Ẹ má jẹ́ ká rò pé iṣẹ́ kan là lè ṣe. Ẹ jẹ́ ká wo ìyá onígàrí, ó tà tà tà, ó mọ̀ dípò ń gbápò, ó di pé gbogbo àwọn èèyàn wá ń gbé àpapọ̀ lọ́dọ̀ rẹ̀. Tó bá wá fojú tẹ́ńbẹ́lú bàṣẹ́ àti fi ń ta gàrí lọ́jọ́ sí, ṣé yóò lè máa tàpò lónìí? Àwọn nǹkan yìí la fẹ́ pàkíyèsí ara wa sí. Ẹ yé wá ṣe ìjọba kiri, ìjọba gan ò rí sí ara rẹ̀ ṣe. Ẹ jẹ́ ká wò ó. Àwọn tí ń ṣiṣẹ́ ìjọba lónìí, èló náà ń gbà? Mo kí yín o, kò ṣẹ́ àìṣiṣẹ́ ọba làágùn, iṣẹ́ ọ̀dà ọkọ̀ ọba àdàbà kò mọ̀ ní kọ́ yín lẹ́sẹ̀ o. Ń gbìyànjú, akókò ń tiraka. Ẹ wá jẹ́ ká wo èló náà ń gbà lóṣù. Ọmọ ń bẹ, ìyàwó ń bẹ, ọkọ náà ó jẹ. Ẹ jẹ́ ká wò dáadáa. Àwọn òbí wa yìí, àwọn tó ń ṣiṣẹ́ ìjọba yìí, àwọn ọ̀rẹ́ wa yìí, ǹjẹ́ ṣẹ́ tán ṣe ǹjọ́ tó wọ́n jẹ? Ẹ dákun, ǹjọ́ tó wọ́n jẹ? Àwọn nǹkan tá a gbọ́dọ̀ kíyèsí dáadáa ni. Ó dà, ó dà, àkíwá o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé. A kàn ń pàkíyèsí wa sí ni o, à ń pàkíyèsí wa sáwọn nǹkan wọ̀nyí ni. Ẹ jẹ́ ká mójútó. Ìwọ tí òbí rẹ bá ní nǹkan ṣe, dákun mo rọ̀ ọ́, mọ́ torí pọ̀ kàwé, mọ́ yàn wọ́n nípọ̀ sí o, lọ mójútó dáadáa. Tó bá ṣe pé òbí rẹ ní ṣọ́ọ̀bù ni, wá ọ̀nà bí ṣọ́ọ̀bù yẹn ó ṣe gbèrú sí. Tó bá ṣe pé sí ọwọ́ kan làwọn òbí tiẹ̀ ń ṣe, tán sì ń rí yàn ṣe, tán sì ń rí yàn, tán fi tọ́ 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 débi tọ́ dé yìí, kí ló dé tọ́ wà lè mójútó sẹ́wọ̀n? Kí ìwọ náà tiẹ̀ mójútó. Tọ́ ọ bá kàwé kò ní ọmọ mójútó sẹ́. Ẹ dákun, ẹ dákun, àwọn ọmọ ayé òde òní, mo rọ̀ wá, ẹ má jẹ́ ká yan iṣẹ́ kan nípọ̀ sí. Ẹ àti wò ó pé ẹni tí ò lè lọ léèwé, iṣẹ́ ló yẹ kó lè kọ́. Ó mọ̀ ṣe o. Ẹ wo ọjọ́ mi, ọ̀rọ̀ ń bọ̀ lórí yìí. Ẹ bọ́mọ bá wa lọ tó wá skul tó wá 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 tí ò rí, wá ní kó lè kọ́ṣẹ́. A sì ń dunra wa, a sì ń tara wa nù, a sì ń fìyà jẹra wa. Lọ́jọ́ mi a sọ̀rọ̀ lórí yìí dáadáa, ìyàtọ̀ tó wà láàrin iṣẹ́ àti ìwé. A sọ̀rọ̀ lórí rẹ̀ dáadáa níjọ́ mi. Ẹni tó bá fẹ́ lọ léèwé, kí ni tó yẹ kó lọ sí léèwé? Ẹni tó bá fẹ́ lọ kàwé sẹ́, kí ló yẹ kó lọ kà níléèwé? Àti pé ṣé ìwé pa dandan? Àti pé ṣé ìwé ṣe dandan nìwé? Tábà tiẹ̀ wá kàwé, àwọn ìwé wo ló ṣe dandan tó yẹ ká kà? Á fún lọ́jọ́ mi, á mọ̀ mú wa fún wa, torí pé a ní láti mọ̀ síra wa létí dáadáa. Ìyà ò ní jẹ wá o, òṣì ò ní ta wá o. Wọ́n ní ìran mẹ́rin òye tó sì, ẹ jẹ́ ká múra o. Bí ìran ogún ò bá múra, wọn àtòsí o. Ẹ jẹ́ ká múra dáadáa. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́ o, iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe láyé yìí, Ọlọ́run ó fèrè sí, Ọlọ́run fàlùbáríkà sí. Ẹ wá jẹ́ ká mọ̀ pé iṣẹ́ tá a bá ti ń ṣe, tá a lè fi yangàn, tí ò lè gbọ́mọlúàbí wa dúró, ẹ jẹ́ ká yẹpa kúrò nù rẹ̀ o. Iṣẹ́ tó tàpá sófin, tófin ò fọwọ́ sí, ẹ mọ̀ jábá wọn ṣe o. Ibi ò ní bá wa.
Ní rẹ̀ wá. Gbogbo iṣẹ́ tá a ṣe ń ṣe wàhálà ṣe yìí náà, gbogbo wàhálà tá à ń ṣe yìí kò ní já sásán o. Ọlọ́run ó bùkún wa, ọmọ wa ò ní rágó, àwọn òbí wa sì ní tán ti jìyà, tán jìṣẹ́ nítorí tiwa. Wàhálà yín ò ní já sásán o. Gbogbo ẹ̀yin abiyamọ, wàhálà yín ò ní já sásán. Gbogbo ń tẹ́ ẹ ṣe lórí wa, tẹ́ ẹ rò pé bóyá àmórí yìí, Ọlọ́run ó mọ̀ san fún yín. Á dúpẹ́, á sànjọ́, á sùnrè. Ẹ pín ètò yìí, ẹ dákun, share this broadcast, share this broadcast. Ìyá alákàrà tí mo sọ, ẹ fi rẹ̀ sípò rẹ̀, fi rẹ̀ sípò rẹ̀. Sọmọ ìyá alákàrà ni wọ, ọ̀kàwé tán, ọ̀sàpẹ̀nù, ọwọ́ tó bọ́ ọmọ tí ń gé e jẹ, èyí ti dàgbà, kò lè ṣiṣẹ́ mọ́, iṣẹ́ ajé ìyá mọ̀ parun. Ẹ̀sìn ń bẹ lẹ́kọ̀ọ́, ẹ̀ ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, ẹ̀ ń bẹ ńlọrin, ẹ̀ ń fẹsẹ̀ rìn kiri, ẹ̀ ń bẹ ńbàdàn, ẹ̀ ń rìn kiri. Iṣẹ́ ìyá sì ń bẹ, iṣẹ́ bàbá ń bẹ tó yẹ ká mójútó, ká mọ̀ fi bọ̀ra wa. A ò ní sọnù ká tó sọnù o. Elédùmarè yóò wà pẹ̀lú wa. Thank you for joining this program tonight. Ẹ jọ ẹ a ní pẹ́ jù báyìí lọ. Àkí gbogbo wa, gbogbo àtàwò wa, àkí wa.